Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a máa sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọwọ́ tẹ ọ̀kan lára àwọn agbébọn tó kọlù mí àmọ́ ọlọ́pàá pa á lójú ẹsẹ̀, Apostle Suleman. Àlàyé rèé lórí ohun tó fa aáwọ̀ láàrin èmi àti Dàpọ̀ Abíọ́dún, Amósùn. Ọ̀mọ̀wé ni wá, àìríṣẹ́ṣe ló mú ká máa gun ọ̀kadà, ẹ yéé fòfin dè wá, Àkọ́mọ́ràn. Ọ̀rọ̀ mìíràn tí ń fojú hàn lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù àti ìpànìyàn táwọn agbébọn kan ṣe sí òjíṣẹ́ Ọlọ́run Apostle Johnson Suleman ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì. Ìròyìn mìíràn tó tún jáde síta lórí ìṣẹ̀lẹ̀ náà ni pé ọwọ́ tẹ ọ̀kan lára àwọn agbébọn tó ṣe ìkọlù sí òjíṣẹ́ Ọlọ́run náà. Gẹ́gẹ́ bí Apostle Johnson Suleman ti kéde lójú òpó Twitter rẹ̀ lẹ́yìn tí ìkọlù náà wáyé, ó ní ṣe ni wọ́n fa afurasí náà lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Àmọ́ òjíṣẹ́ Ọlọ́run náà ti wá ń gbarata sọ pé àwọn ọlọ́pàá pa afurasí agbébọn náà lójú ẹsẹ̀, èyí tó ya òun lẹ́nu. Nínú fídíò kan tó jù sójú òpó Twitter rẹ̀ náà ló ti ṣe àfihàn ojú afurasí agbébọn tí ọwọ́ tẹ̀ náà, ẹni tí ẹ̀jẹ̀ ti wà ní ara aṣọ rẹ̀. Kí ló dé tẹ́ fi pa á lójú ẹsẹ̀? Kí ló dé? Ta lẹ fẹ́ bò ní àṣírí tẹ́ fi pa agbébọn náà? Àwọn ìbéèrè yìí ni Apostle Suleman jù sójú òpó ayélujára rẹ̀ lórí ohun tí àwọn ọlọ́pàá ṣe. Ó wáá yan pé afurasí náà kì í ṣe ajínigbé rárá bí kò ṣe apànìyàn tó mọ̀ọ́mọ̀ wá dènà de òun láti pa òun àtàwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú òun. Àwọn géńdé agbébọn ti kọlu olùdásílẹ̀ ìjọ Omega Fire Ministries Apostle Johnson Suleman àtàwọn èèyàn tó kọ́wọ̀ọ́rìn tẹ̀lé lẹ́yìn ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì. Lásìkò ìṣẹ̀lẹ̀ náà tí èèyàn méje lára àwọn alátìlẹyìn àti ẹ̀ṣọ́ rẹ̀ náà ló jáde láyé. Lára àwọn tó kú la ti rí òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta àti àwọn alátìlẹyìn Apostle Suleman mẹ́rin tí wọ́n wà nínú ọkọ̀ tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀. Òpópónà ìlú Auchi sí Benin ní ìpínlẹ̀ Edo sì la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ìròyìn ní àwọn agbébọn náà kọlu Apostle Suleman lásìkò tó ń rìnrìn àjò bọ̀ láti orílẹ̀-èdè Tanzania. Bẹ́ẹ̀ ni wọ́n yọ ìbọn sí ní agbègbè Sabongida níbi tí ó ti pa ààlà pẹ̀lú ìlú Warake tó sì fẹ́ wọ ìlú Auchi. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn agbébọn náà da ìbọn bo àwọn ọkọ̀ rẹ̀ tó fi mọ́ èyí tí òun gan wà nínú rẹ̀, àmọ́ Ọlọ́run kó òjíṣẹ́ náà yọ. Kì í ṣe nǹkan àṣírí mọ́ pé àjọṣepọ̀ ti mẹ́hẹ láàrin gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn àti gómìnà Dàpọ̀ Abíọ́dún. Gómìnà Abíọ́dún sì ló gba àkóso ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ Amósùn lẹ́yìn tí onítọ̀hún lo ọdún 8 ní ipò gómìnà tó sì wọlé di aṣòfin àgbà ní ìlú Àbújá. Ọ̀pọ̀ èèyàn ló sì fẹ́ mọ ohun tó wáyé láàrin àwọn méjèèjì tí ọ̀fọ́n fi tọ̀ sí gbẹ̀gìrì tí ẹlẹ́kọ̀ọ́ sì kó ẹ̀kọ rẹ̀ lọ́wọ́. Ẹ̀là lọ̀rọ̀ tí a kò bá là kì í tètè yé ni. Èyí ló mú kí Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nípa húlẹ̀húlẹ̀ ohun tó fa aáwọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ kan. Nígbà tó ń tọpasẹ̀ ìbẹ̀rẹ̀ aáwọ̀ náà, Ìbíkúnlé Amósùn ní òun kò lè fẹ́ ojú fún ẹni tó ń wá ìpalára fún òun. Ó ní lọ́dún 2019 ní aáwọ̀ náà ti bẹ̀rẹ̀ tó sì jẹ́ pé wọ́n wá ìpalára fún ẹ̀mí òun, àmọ́ Ọlọ́run kò fi ẹ̀mí òun lé wọn lọ́wọ́. Ó ní òun kò ṣe alátìlẹyìn rárá fún ìdíje Dàpọ̀ Abíọ́dún nígbà náà, ẹ̀yìn olùdíje sí ipò gómìnà fẹ́gbẹ́ òṣèlú ADM Adékúnlé Akínládé sì ni òun tò sí. Nígbà náà, Akínládé ló wọlé bí ìbò gómìnà ní ìpínlẹ̀ Ògùn tó sì yé gbogbo àwọn tí wọ́n jìjọ ṣiṣẹ́ náà nípa ohun tí wọ́n ṣe sí èsì ìbò náà. Àmọ́ ìyẹn ti lọ. Lásìkò yìí, Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ tí í ṣe olùdíje fún ẹgbẹ́ òṣèlú ADC ni èmi àtàwọn alátìlẹyìn mi ń tẹ̀lé. Òun sì ni màá sọ fún àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n dìbò fún tí yóò sì wọlé. Ní tipò ààrẹ, Bọ́lá Ahmed Tinubu ni àwa yóò tò lẹ́yìn rẹ̀ fẹ́gbẹ́ òṣèlú APC tá a wà, àmọ́ ní ti ipò gómìnà, n kò ní bá APC lọ, ADC ni mo máa tẹ̀lé. Amósùn ní kì í ṣe torí tara òun ni òun kò ṣe ṣe àtìlẹ́yìn fún gómìnà Dàpọ̀ Abíọ́dún bí kò ṣe nítorí ọ̀pọ̀ àwọn alátìlẹyìn òun tí kò rí ọwọ́ mú nínú ìṣèjọba rẹ̀. Ó ní ọ̀pọ̀ èèyàn míì ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ fún ìjọba APC ní ìpínlẹ̀ Ògùn ló ti gba inú ẹgbẹ́ òṣèlú mìíràn lọ báyìí kó tó pẹ́ jù fún wọn láti díje. Lára wọn sì ló lọ di igbákejì olùdíje gómìnà fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ìpínlẹ̀ Ògùn báyìí, Kúnlé Akínládé, nígbà tí wọn kò lè ní sùúrù bíi ti òun. Ó ní àwọn èèyàn náà ló ṣe wàhálà fún àgbékalẹ̀ ìjọba òun, àwọn tí wọ́n fi ojú wọn gbolẹ̀ gbẹ̀yìn. Bákan náà ló fi kún un pé àwọn alága APC lókè àti nísàlẹ̀ ti pe àwọn pọ̀ láti parí ìjà bí ìgbà mẹ́jọ, àmọ́ tí ìjókòó náà forí ṣánpọ́n. Ní gbogbo ìpàdé tí wọ́n pè wá sí la ti sọ pé kí igun tiwọn fún igun tiwa ní ipò 17 nínú ipò bíi 40 tó wà nílẹ̀, àmọ́ tí wọ́n fi àáké kọ́rí. Ẹgbẹ́ àwọn ọlọ́kadà ní Nàìjíríà Kọ́mọ́ràn ti pe ìpàdé láti wá ojútùú sí ìpèníjà tí àwọn ọmọ ẹgbẹ́ wọn ń dojúkọ, pàápàá nítorí bí àwọn ìjọba ìpínlẹ̀ ṣe ń fòfin de ọ̀kadà gígùn. Wọ́n ní ìjọba kò kàn lè déédé máa fòfin de àwọn láì yanjú àwọn ìṣòro tó wà nílẹ̀ ṣáájú. Ààrẹ ẹgbẹ́ náà Shamsudeen Apẹ́lógún sọ pé nǹkan ti ń nira fáwọn ọlọ́kadà nítorí bí ìjọba ṣe ń fòfin de àwọn ní Nàìjíríà. Apẹ́lógún sọ pé ohun tó dùn òun jù nínú ọ̀rọ̀ náà ni bí ìjọba ṣe ń gbẹ́sẹ̀ lé ọ̀kadà tí àwọn yá owó rà tí ìjọba sì ń ba ọ̀kadà náà jẹ́.
Ó sọ pé ìgbésẹ̀ ìjọba náà ti ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn ọlọ́kadà, pàápàá àwọn tó ń fi ọ̀kadà jẹun nítorí pé wọ́n kàwé tí wọn kò sì ríṣẹ́ ṣe. Ó ní ìdí rèé tí a ṣe ń bẹ ìjọba láti gba ọ̀pọ̀ èrò síṣẹ́. Kàkà kí wọ́n máa fòfin de ọ̀kadà, níṣe ló yẹ kí wọ́n wá ọ̀nà àbáyọ, kí ìjọba sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa láti yanjú ètò ààbò tó mẹ́hẹ. Lẹ́yìn náà ló bẹ àwọn aráàlú tó máa ń gun ọ̀kadà àti kẹ̀kẹ́ márúwá láti bá wọn dá sí ọ̀rọ̀ náà kí ìjọba lè yí ìpinnu rẹ̀ padà. Èrèdí tí ìjọba ṣe fòfin kojú ètò ààbò tó mẹ́hẹ lọ. Lára àwọn ìpínlẹ̀ tó fòfin de ọ̀kadà gígùn ní ìpínlẹ̀ Èkó, Kaduna, Kano, Enugu àti Rivers. Ìpínlẹ̀ Ondo náà ti sọ pé òun kò fẹ́ rí ọ̀kadà kankan láàárín ìlú láti aago 6 ìrọ̀lẹ́ sí aago 6 ìdájí, àmọ́ púpọ̀ àwọn ọlọ́kadà náà ni kò tẹ̀lé àṣẹ ọ̀hún. Ààrẹ Àkọmọ̀ràn Shamsuddeen Apẹ́lógún ní tí ìjọba bá tẹ̀síwájú láti máa fòfin de ọ̀kadà, wọn yóò sọ 40 mílíọ̀nù èèyàn tó ń fi iṣẹ́ ọ̀kadà jẹun sínú ìṣẹ́ àti òṣì. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọwọ́ tẹ ọ̀kan lára agbébọn tó kọlù mí, àmọ́ ọlọ́pàá pa á lójú ẹsẹ̀, Apostle Suleman. Àlàyé rèé lórí ohun tó fa aáwọ̀ láàárín èmi àti Dàpọ̀ Abíọ́dún, Amósùn. Ọ̀mọ̀wé ni wá, àìríṣẹ́ṣe ló mú ká máa gun ọ̀kadà, ẹ yéé fi òfin dè wá, Àkọmọ̀ràn. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.